Mo wo fọ́nrán kan láìpẹ́ yìí nípa ìyá kan tó bí ọmọ márùn-ún, tó sì jẹ́ sí pé àwọn márààrún ni wọ́n ní àìsàn kan tá à ń pè ní Down syndrome. Mo wá wò pé kí ló fa àìsàn tá à ń pè ní Down syndrome yìí. A ó máa wù mí kí n gbé ẹnìkan wá sórí ètò tó jẹ́ medical practitioner láti kọ́ àwọn èèyàn ohun tó ń fa àìsàn tá à ń pè ní Down syndrome yìí. Ọ̀yá, ẹ jẹ́ ká ṣe ètò yìí, ẹ jẹ́ ká pín délé, ká pín dóko. Mo kí gbogbo ojú tó ń wò mí ńlé, ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́, etí tẹ́ ẹ sì fi ń gbọ́ mi, etí ọ̀hún ò ní dànáwó sí i. Ẹ káàbọ̀ sí Ọmọ Aláṣẹ Media. Ẹ jẹ́ ká share ẹ̀, ẹ jẹ́ ká like ẹ̀, ẹ jẹ́ ká comment síbẹ̀. Kí ni mo gbé wá fún wa lórí ètò lónìí? Mo wo kíní kan lórí social media, mo rí ìyá kan tí wọ́n bí ọmọ márùn-ún, ṣùgbọ́n àwọn ọmọ márààrún ó ní wọ́n ní àìsàn kan tá à ń pè ní Down syndrome. Mo wá gbé màmá mi wá, màmá kan tí wọ́n mọ̀ nípa ètò ìṣègùn láti dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Kí ni tó lè fa àìsàn kan tá à ń pè ní Down syndrome yìí, àti pé báwo ló ṣe lè ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara ènìyàn? Mo wá wò pé àfi ká kẹ́kọ̀ọ́ lórí ẹ̀, nítorí pé ohun tí èèyàn ò bá mọ̀, èèyàn ò kí ń gbọ́n jùlọ. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ màmá mi ọ̀hún. Màmá wa, kí lorúkọ yín mà? Àwọn ará ilé fẹ́ mọ̀ yín.
Àmọ́ kí gbogbo ilé o, orúkọ mi ni arábìnrin Ṣówọlé Anna.
Orúkọ wọn ni arábìnrin Sówọlé Anna. Kí ni wọ́n ń pè ní Down syndrome?
Àìsàn Down syndrome, ó jẹ́ àìsàn kan tí ó jẹ́ a lè pè ní àjẹbí. Àwọn àìsàn tó jẹ́ wípé láti ìbí sí ìbí. Àìsàn eléyìí jẹ́ wípé ọmọ tí a bá bí ọmọ yẹn sí ayé, a rí wípé kò ní gbéra bí ó ṣe yẹ kó gbéra. Ó ṣeé ṣe gan kó tiẹ̀ wà lójú kan. Ìgbà tí ó yẹ kí ọmọ bẹ̀rẹ̀ sí ní jókòó, kó bẹ̀rẹ̀ sí ní rá, kó bẹ̀rẹ̀ sí ní rìn, gbogbo àwọn nǹkan yìí ó lè má ṣeé ṣe fún ìdàgbàsókè ẹ̀ṣá, ó máa mẹ́ẹ̀, kò ní dàgbàsókè bí ọmọ gidi ó ṣe máa ń dàgbàsókè. Nígbà tó bá tiẹ̀ tún dàgbà, ẹ̀ rí lára ẹ̀ wípé ọmọ eléyìí yìí nínú gbogbo àfiyèsí ara ẹ̀, ó máa ẹ̀ rí pé ìgbéra tiẹ̀ ó máa yàtọ̀ sí àwọn ọmọ ẹlẹgbẹ́ ẹ̀.
Ó máa yàtọ̀ sáwọn ọmọ ẹlẹgbẹ́ ẹ̀. Ṣé ara ọkùnrin ó ní kíní tí ń wáyé ni àbí lára obìnrin nígbà tán bá jọ ní ìbálòpọ̀?
Kì í ṣe ohun tí à ń kó látara èèyàn, ṣùgbọ́n èmi lè sọ wípé ó wà nínú ẹ̀jẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé a máa ń pe nǹkan kan ní gene. Àwọn nǹkan nínú àwọn nǹkan tí ó jẹ́ nínú àwọn ìṣẹ̀dá tó ti wà nínú ara, tó bá jẹ́ nínú ìṣẹ̀dá ọkùnrin ló wà, ó ṣeé ṣe. Ṣe mọ̀ wípé a máa ń ní àwọn ẹyin bíi tá à ń pè ní chromosome tí ọkùnrin tí obìnrin, tí wọ́n bá papọ̀, à ń pè kan ní X, à ń pè kan ní Y. Tí ibẹ̀ kọ́ là ń lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń béèrè lónìí àbí tí à ń gbé yẹ̀wò, ṣùgbọ́n jíìnì yẹn nínú ẹ̀jẹ̀ ìṣẹ̀dá èèyàn ló máa wà. Tí ó bá jẹ́ ara ọkùnrin, nínú ìbí ẹ̀, ìṣẹ̀dá ẹ̀ ni ó wà, ó ṣeé ṣe ó dàpọ̀ mọ́ ti obìnrin, kóbìnrin yẹn ó jẹ́. Ó dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́ nínú àwọn ìṣẹ̀dá ti obìnrin, ó máa máa jẹ jáde ní ara àwọn ọmọ tí ó bá ń bí.
Ó bá bí. Ó túmọ̀ sí pé
Kì í ṣe ohun tí à ń kó, kì í ṣe àrùn ìbálòpọ̀ tí a lè kó láti ara ìbálòpọ̀.
Ǹjẹ́ medical attention kan wà tí èèyàn bá rí i pé òun bímọ kìíní, ó rí bẹ́ẹ̀, òun bí kejì? Torí nǹkan tí mo wò yìí, tí mo mọ̀ pé àwọn aráalé náà máa fẹ́ láti wò, ẹni ọ̀hún ọmọ márùn-ún ló bí, ọmọ márààrún, mẹ́rin ń bẹ ló sì ní àìsàn yìí.
Ẹ kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Kò fi bẹ́ẹ̀ sí irú ọmọ bẹ́ẹ̀. Ọlọ́run ò ní kú ní fún wa ní ọmọ gbàjẹ́ sinmi. Tí wọ́n bá ti wà àwòkọ́ṣe iṣẹ́ tẹ̀rí ayé tí a wà yìí tiẹ̀ ti da débi wípé àwòrán scan, wọ́n á ní wọ́n rí àwòrán ọmọ yẹn láti inú oyún, tàbí pé wọ́n ya àwòrán ọmọ yẹn láti inú oyún. Òyìnbó ṣe débi wípé tó bá jẹ́ wípé oyún ọ̀sẹ̀ 6, Ohun tí ọmọ yẹn máa yà, wọ́n lè ti rí i débi wípé tí wọ́n bá ti rí pé ọmọ tó ń bọ̀ yìí, ó máa jẹ́ abirùn tàbí ó máa ní àléébù kan, oore ọ̀fẹ́ wà, irú oyún ọmọ bẹ́ẹ̀, wọ́n lè tètè mú kúrò.
Wọ́n lè mú.
Wọ́n lè mú kúrò débi wípé kò ní di wáyé sáyé kó wá di ohun tó máa máa gbọ́n òbí lówó.
Ìlówó.
Tó bá dẹ̀ dùn á jẹ́ pé wá wáyé bẹ́ẹ̀, tó ti di wípé irú ọmọ bẹ́ẹ̀ wọ́n bí sáyé, ó máa ná wọn lówó. Wọn ò gbọ́dọ̀ fi ilé ìwòsàn, wọn ò gbọ́dọ̀ fi jáfara. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ibi tó jẹ́ wípé wọ́n máa gbé àwọn oníṣègùn kan. Ayé ti lu jára, ojú dẹ̀ ti là débi wípé ìsọ̀rí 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 ni gbogbo oníṣègùn wà ní ṣísẹ̀ntẹ̀lé. Wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á máa rí wọn ní ilé ìwòsàn. Àwọn tó mọ̀ náà ní òye nípa ohun tó ń ṣe ọmọ yẹn, àwọn náà máa máa rí títí wọ́n máa máa gbà wọ́n nímọ̀ràn irú ìgbésẹ̀ tó yẹ kán gbé, irú ìdárayá tó yẹ kí ọmọ yẹn máa ṣe, irú ìlépa tó yẹ káwọn òbí ẹ̀ náà máa ṣe láti ní pé kí wọ́n máa ṣe ìrànlọ́wọ́ láti ní kóun náà kó tiẹ̀ lè darapọ̀ mọ́ àwọn ẹlẹgbẹ́ ẹ̀, wọ́n á máa ṣe é.
láti lè Darapọ̀ máwọn ẹlẹgbẹ́. Ẹ̀yin aráalé, òun lẹ ti ń gbọ́ yẹn o. Tí a bá ti lóyún, a nílò ìtọ́jú tó péye, pàápàá kó tó di pé a bí ọmọ náà.
Láti tó bí ọmọ ọ̀sẹ̀ oyún yẹn ń lọ bí ọ̀sẹ̀ 4 sí 6.
Tí oyún bá ti ń pé bí ọ̀sẹ̀ 4 sí 6 lára èèyàn ló ti tọ́ láti máa wò, torí ká má bàa bí ìbíkúbí.
Wọ́n lọ sí ilé ìwòsàn.
Ẹ wá ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé péèyàn bá tiẹ̀ bí ọmọ àbí téèyàn bá lóyún sínú, táwọn á fi àyẹ̀wò pé ọmọ ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ abirùn, ẹni ó ṣeé ṣe nílé ìwòsàn kí wọ́n sọ pé kán terminate oyún bẹ́ẹ̀, ṣé ó bá òfin tó bá medical line?
Ohun gangan gangan ni ìrànlọ́wọ́ kan ṣe tí wọ́n lè ṣe fún yẹn. Ìdí ni wípé lóríṣiríṣi ọ̀nà, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tá a bá rí ẹni bóyá obìnrin kan lóyún, tó wà nínú oyún, tá wá rí pé ìlera ẹ̀ kò pé, ìlera ẹ̀ ò lè gbé oyún yẹn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá a rí pé obìnrin yẹn wà nínú oyún, ẹ̀jẹ̀ ríru wá ń yọ lẹ́nu débi wípé ó lè mú okùn ẹ̀mí ẹ̀ dání. Irú oyún yẹn, ìjọba fọwọ́ sí ìṣègùn òyìnbó fọwọ́ sí wípé kírú ọmọ bẹ́ẹ̀ kán pín òun àtìyá yẹn níyà, ọmọ kó máa lọ tiẹ̀, fẹ́mi ìyá kan dóòlà ẹ̀mí ìyá.
pé kí wọ́n jẹ́ kí wọ́n máa lọ.
Torí ó ṣeé ṣe pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ń wò ó wípé kán fi ọmọ yẹn sílẹ̀, kán fi oyún yẹn sílẹ̀, kán fi oyún yẹn sílẹ̀, ó lè gba ẹ̀mí ìyá, kóun náà má tó jẹ́ ọmọ tó ṣe gbé yan ṣe yẹn tó ṣe gbé yan gàn, tàbí wípé kóun gan àbí ńgbà tó bá ti kú kó tó tó àkókò níbi tán ti ń wò wípé ẹ jẹ́ ká gbìyànjú, bóyá ká fi sílẹ̀, bóyá ó máa dòwó, máa dòwó. Tí ìyá kú, ṣé oyún inú máa dúró?
Kò ní dúró.
Ó sàn ju ká dóòlà ẹ̀mí ìyá, kí wọ́n pín àtòun àtọmọ níyà, kí ìyá wà. Ká dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run àti ìrètí pé Ọlọ́run tó ṣe yẹn náà á tún ṣe míì.
á tún Ẹ ṣé o. Ẹni tí à ń gbóhùn wọn látàárọ̀, òun náà ni ìyáàfin onímọ̀ òyìnbó nípa iṣẹ́ ìṣègùn òyìnbó tí orúkọ wọn ń jẹ́ Sówọlé Anna. Àwọn náà ni mo ti ń bá fọ̀rọ̀ jomitoro látàárọ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, Ọmọ Aláṣẹ Media òun náà lẹ́ ń wò yìí. Ẹ jẹ́ ká ṣíà ẹ̀ kó lè jẹ́ àǹfààní fún àwọn èèyàn ní tilé toko. Ìyá wa, mo tún ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè.
Ẹ béèrè.
Àṣà tá à ń pè ní Down syndrome yìí, ẹni ó ṣeéṣe kó wà nínú ẹ̀jẹ̀.
Inú ẹ̀jẹ̀ náà ni, kì í ṣe kó ṣeé ṣe.
Inú ẹ̀jẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ ni, ó ti wà lára ìkan nínú àwọn
ọkọ tàbí ìyàwó. Ǹjẹ́ ọ̀nà wa wà nínú tó jẹ́ medical line tán lè fi fà á jáde? Torí ẹni yìí, ọmọ àkọ́kọ́ ti ń lọ bí ọmọ 30 ọdún, ìkejì 27, ìkẹta 23, wọ́n sì bí ọmọ yẹn débi pé wọ́n tún bí ìbejì inú ọmọ tó wá bí yẹn kọ́dà. Ǹjẹ́ ọ̀nà wà? Ṣé wọ́n á fa ẹ̀jẹ̀ wọn kúrò ní àbí nǹkan kan wà tí wọ́n lè ṣe?
Kì í ṣe ohun tí ó jẹ́ pé bóyá pé wọ́n lè fa ẹ̀jẹ̀, pé bóyá pé a bá fa ẹ̀jẹ̀ wọn, pé irú nílùú òyìnbó sì wọ́n á ní irú sickle cell anemia, kòkòrò mujẹmujẹ.
Ok, sickle cell.
Àìsàn tó máa ń mú dákúrekú, àìsàn dákúrekú. Irú àìsàn dákúrekú, nígbà kan wọ́n á ní wọ́n á lọ nú bone marrow, egungun, wọ́n á mú àwọn ẹ̀jẹ̀ yẹn, wọ́n á fà jáde, wọ́n á ní kan ọtí. Irú eléyìí, Down syndrome, kò sí kankan tí wọ́n lè ṣe sí Wípé irú ọmọ bẹ́ẹ̀ tó yẹ pé ní ìgbà tí ojú tó ti là, nǹkan lè ṣe náà ni pé nígbà tó bá ti rí pé ọmọ yìí tó bá tiẹ̀ wá sílé ayé, kò ní Jọ ọmọ gidi.
Kò sí nǹkan lè ṣe sí. Gidi.
So àwọn nǹkan ìgbésẹ̀ tí wọ́n lè gbé òun náà ni pé wọ́n wò àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, oníṣègùn òyìnbó máa ti ní pé irú ọmọ tó ń bọ̀ yìí nínú fọ́tò
Náà nìyẹn. Tá a rí yòó nínú
àwòrán oyún tẹ́ ẹ ṣe, ọmọ yìí Kò ṣe dáadáa.
kò ṣe dáadáa.
Wọ́n á dẹ̀ bá òbí mi sọ̀rọ̀, òbí mi lè ní òun á ló gbàgbọ́.
Ẹ bá a dárúkọ yín fáwọn ará lélẹ̀ kan sí kẹ́ tó máa lọ.
Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, orúkọ mi ni Ìyáàfin Anna Ṣówọlé.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Mo nígbàgbọ́ pé gbogbo ẹni tó ń wò mí, ẹ gbádùn màmá wa oníṣègùn òyìnbó Anna Ṣówọlé. A nígbàgbọ́ pé tá a bá pè yín lọ́jọ́ mi, ìṣe máa jẹ́ wa.
Ó ti di dandan.
Ẹ ṣé gan.
A ò gbọ́dọ̀ má jẹ́.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, àwa lá máa jẹ́ lórúkọ Èdùmàrè.
Láṣẹ Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó bá wà fìfẹ́ jẹ́ hàn. Ẹ gbọ́ lẹ́nu wọn pé tí oyún ọ̀hún bá ti pé ọ̀sẹ̀ 4 àbí 6, ó dára láti lọ sílé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò ọmọ náà. Mo wá gbàdúrà láṣẹ Olódùmarè, gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run kó dá wọn lóhùn nítorí ètò yìí. Lálẹ́ òbí tó bí ọmọ náà, aláṣẹ Òdùmarè kò ní já sásán o. A tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ re. Ọmọ Aláṣẹ Media, ẹ máa gbọ́, ẹ máa wò, ẹ ṣíà ẹ̀ bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kí tí yín ó di sí o. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ re.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti.